Màá fi eléyìí ṣe part one ara àwọn ìtẹ́ ní kí n cut lórí live video tá a ṣe, pé kí n jọ kí n post ẹ̀, níbi tí ọ̀rẹ́ wa kan tán bá léèyàn ní conscience. Story ọ̀rẹ́ wa yìí ó lágbára torí wípé ọmọ general superintendent church kan ni. Ó ní àǹfààní sí oríṣiríṣi nǹkan mèremère ayé. Rather than opting for this position, kétí bàbá bá ti dàgbà kóun take over, arákùnrin chose the path of exercising his conscience because he saw so many things when he was with the father. Ṣùgbọ́n kí n má bàa dènà pẹ́nu, ẹ̀yin náà fara efe tí ara yín gbọ́ from the horse's mouth ọ̀rẹ́ wa yìí. Kí ni mo sọ? Màá fi ṣe part one, màá load part two náà. Kẹ́kù ẹkú ojú lọ́nà. Ẹ̀ ṣe ó dìgbà náà, ire o.
Mo tún wá fẹ́ sọ fún yín pé ẹ kẹ́ni tí ń ṣe ọ̀tá Rótìmí lẹ́nu fẹ́ kẹ́ máa mọ̀ pé 1 million Rótìmí gan ti ń jáde síta bá ṣe wà yìí.
Ó ti ń dìde báyìí. Bẹ́ẹ̀ ni.
I'm telling you, like 1 million Rótìmí gan ti ń jáde síta, like wọ́n máa jáde síta.
Bí èrùn ni, bẹ́ẹ̀ ni.
Ṣé ń get mi, ẹ̀gbọ́n? Ẹ má fọ rárá ọ̀rọ̀ pé wọ́n dájọ́ kú kan fẹ́ nìkan, wọ́n ń sọ pé ìjọba ilẹ̀ nìkan máa kú wà dé láti sọ pé ìjọba ilẹ̀ nìkan máa
Bẹ́ẹ̀ ni. Mo fọ́ tì. Ìyẹn lẹ fi máa mọ̀ pé rọ́tàn fi ń dì wá mọ́lẹ̀ látijọ́ ẹ nìyẹn.
Ṣé àwọn pé táyà pẹ́lú mi náà sọ̀rọ̀ yẹn fún ṣe mo bọ́ máa ti máa panic, wọ́n ti máa sọ káàkiri, tó máa ti máa bẹ̀rù, tó máa ti máa ṣe iná ọdún.
Ah, ah.
Ṣé àwọn pé táyà pẹ́lú mi náà sọ̀rọ̀ yẹn fún ṣe mo bọ́ máa ti máa panic, wọ́n ti máa sọ káàkiri, tó máa ti máa bẹ̀rù, tó máa ṣe iná ọdún. Ẹ jẹ́ bá mi sọ pé ẹ̀gbọ́n kan mute. Thank you. So as I was saying, ẹ̀gbọ́n ẹ̀ Mr. Rotimi, area tèmi kàn fẹ́ sáré point ni pé I'm ashamed of myself in the sense that, no, mi lè sọ pé I'm ashamed of myself because I don't want to talk much. Ṣé ń get me?
Mm.
Daddy tèmi, wọ́n pẹ̀lẹ́ tó ń ba country yẹn náà jẹ́. And I'm not, I get me, yeah. I'm not, it's just that ẹ mọ̀ èèyàn ní fẹ́ cast nǹkan tí ṣé ń get me?
Hmm.
Daddy tèmi general superintendent ni, like general overseer náà ní country. I just dey hide mo hide ara mi.
Ó yé mi.
I just dey hide my mo ìwà yìí, prodigal son náà ń pè mí bẹ́ẹ̀ mi ṣe wà yìí nílé. Prodigal son ni mí, mo dẹ̀ ti gbà pé prodigal son ni mí lóòótọ́. You get me? So gbogbo nǹkan táwọn náà ṣe ìgbà yẹn, máa sọ fún wọn pé ah, like ah, báwo lè máa gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí, like spirit tèmi o, bí mo ṣe wà yín sìn, èmi gangan sìn náà fẹ́ kémi wá because àwọn sìn àgbà ti ń dé. Ṣé ń get me? Àwọn dẹ̀ ní church tán ní like more than seven.
Chai.
Wọ́n ní main church, wọ́n dẹ̀ ní àwọn branches káàkiri tó yẹ pé general kìíní gidi ni wọ́n, like I don't want to mention his name on this app.
Ó yé mi. Ó yé mi.
Get me, sir?
Ó yé mi, ó yé mi.
Ẹhẹ́n. Now, as the first son now, wọ́n fẹ́ kí mi wá, wọ́n fẹ́ máa channel mi sọ́nà irú ọ̀nà yẹn, and I don't want. Èmi ò fẹ́. Now, wọ́n everybody gbogbo nígbà tó ń ostracize mi kúrò lé ni. Wọ́n rò pé eléyìí ah, like ẹnu wo ni ká ti gbọ́ pé ọdídì ọmọ ayé gẹ̀ẹ́sì.
Ọmọ jí o tó ti wà liberated, tó ti ń fàájà.
Báwo ni like èmi náà dẹ̀ mi ṣe ìṣẹ́ ní ti tó link mọ́ mi tẹ̀ fẹ́ link mọ́ mi fẹ́. Ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀gbọ́n. Gbogbo kíní yìí bẹ̀rẹ̀ sí ní wáyé mi jẹ́ pé some years back, even gbà tí mi tí kì í ṣe pé bí èèyàn tí gbọ́n, but at least nígbà tí mo lé ìgbà tá a ti parí secondary school in those days, èèyàn wá, ṣé ń get mi, a kò ṣe parí service ńjọ́ ẹ̀ ni.
Thank you.
So somebody came àtòrí aláwọn tó máa ń ka offering wọn tó máa ti gba offering báyẹn, ó ní yàrá tó máa ń gbé lọ.
Yàrá gòdò.
Ẹ̀hẹ́n, tó máa ń ka offering lọ́tọ̀. Now, wọ́n ń ka offering lọ́wọ́, one of our ministers, lára àwọn ministers wa tó yẹ pé àwọn náà máa ń interpret, tó máa ń ṣe kinní kan ṣe gbogbo ẹ̀ ní church.
That woman, àti rí woman yẹn for more than 3 months ní church. Are you getting me? Now that very day, as bí báyìí máa sọ náà, bí ọmọ Daddy G.O, ṣe ń get me? Èmi máa ń wà níbi tó máa ti ka owó, gbọ́dọ̀ wà níbi tó máa ti ka, torí àwọn náà wọn trust yẹn, Ọlọ́run tó ṣàdúrà, ṣe ń get me? So èmi ti gbọ́ngbà yẹn náà, are you getting me? But gẹ́gẹ́ bí àwọn ṣàkàn máa kàn Fèmí síbẹ̀, tèmi kan wà ń bẹ̀, just like nǹkan monitor wọn. So bọ́n bá ṣe ń bundle àwọn owó sílẹ̀ lẹ̀, bọ́n ń bundle àwọn owó sílẹ̀ lẹ̀, èmi máa kàn wá ń bẹ̀. So wọ́n kàn máa ń Fèmí síbẹ̀ pé tó bá rí mi, they will not be able to Do any that kind of thing.
To steal.
Ìyẹn àwọn ministers náà tún nìyẹn o. Now, kí ni wọ́n fẹ́ fàyà ẹ̀gbọ́n wọ́n máa bá sáré déńjọ́ yẹn, bàràbàrà bàràbàrà báyìí ló wọnú ìtàkùkàwó. Lára àwọn tó bá àwọn náà, woman yẹn náà minister ni. Ẹ máa get Mr. Rotimi, ẹ má rẹ́ ẹ̀.
Ẹ mọ̀ pé fọ́nì fẹ́ ṣe ń sọ ṣá.
Lára nǹkan tó affect mentality tèmi láti kékeré mò ń ṣàlàyé yìí.
Ó yé mi.
Ẹ get me? Now woman yẹn wá dé, woman tó yẹ pé ó máa interpret in church. Wàhálà yìí, woman yẹn fẹ́ lè sọ pé Monday to Saturday, ó máa kò sí ìjọ kan tí ò ní yọjú sí church. Ó máa bá wọn gbálẹ̀, ó máa ṣe decoration, ó máa ṣe interpretation, ó máa ka Bible, kò sí wọn tí woman bí very dedicated woman like that.
Four man or four woman la máa pe irú èèyàn bẹ́ẹ̀ yẹn.
Thank you. Now wá ní nǹkan lára ọmọ ẹ̀, ọmọ yẹn sick, mi mọ̀ nǹkan tán bí wọ́n ní bí a blood transfusion àbí nǹkan kan tó fẹ́ ṣe fọ́mọ yẹn. Woman yẹn ti rìn kákàkiri, kò lẹ́nibọ̀dì now.
Chai.
Bóyá ayé parí service báyìí, woman yẹn wọnú church tó sáré inú ibi tá a ti ń ta ọ ló sáré wá tó wá, ó rò pé bí a daddy wa Inú yàrá ẹ, ibi tá a tẹ báyìí, ibi tá a ti ń kawó bí underground ni o.
Daddy máa wà ń bẹ́ẹ̀. Ẹ́.
Wọ́n bí aláya yọ̀ǹda kó Mr. Rotimi, ẹ wo, I'm not ṣẹ́rí nǹkan tí mo sọ yìí, ó jẹ́ nǹkan tó yẹ pé ó máa ń dùn èmi náà pé táwọn Yorùbá ń sọ̀rọ̀ pé àwọn ti bà mí jẹ́, wọ́n ti bà tọ̀ jẹ́, ó máa ń dùn mí pé my own father too is contributing to that. Are you getting me? Oh, like that, tẹ́ bá lọ sí page mi, ẹ lè rí kankan lórí page mi. You can't see anything on my I don't want to even show my face. I don't.
Bẹ́ẹ̀ni.
Inú bí mi, èmi fúnra mi, I'm very very angry. I'm very very angry. UK tí mi náà wá yìí, kí pé mo kàn déédéé fẹ́ wọ́n nira daddy mo pẹ̀lú owó tí mo fi wá sí báyìí. Because wọ́n ti ostracize me already. Prodigal son ni mí lé, as I said. I'm a prodigal
Eléyìí ni màá fi ṣe part two and the final part ìtàn tí arákùnrin yẹn rọra bá wa sọ tẹ́ ń gbọ́ lọ ní part one. How can anybody that is sane and having focus on the future of our children fault us the way we are exposing the lies and wickedness in religions as against truth, love, and humanity? How? Ó ń ba nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n ìgbà míì ìjà yìí ó máa ń débì kan tó yẹ pé èèyàn á wò pé ah, ó fẹ́ súyàn, ó fẹ́ ṣe, ṣùgbọ́n gbà míì téèyàn bá tún wá ro àwọn tó wà nínú ìgbèkùn yìí, téèyàn náà dẹ̀ ti wà ń bẹ́ẹ̀ rí, èèyàn á tún gbéra dìde pé ah, jí kó wẹ̀ bí ológo. Ṣé ẹ rántí orin ìyá Tọ́pẹ́ Àlàbí? Kó wọṣọ bí ológo, àmì ìdánilójú wa pé wàá tú àwọn èèyàn sílẹ̀. Àwọn èèyàn máa bọ ẹ̀yin pásítọ̀ ẹ̀ lọ múra 2025 yìí. We are not asking for too much, torí wípé Jésù fúnra ẹ̀ ó ń kan àpótí, ó ń kan àga fáwọn ọmọléèwé, ó ń kan bẹ́ẹ̀dì yín tó bá kán, tẹ́ bá socket tó bá kán, Jésù ń bá yín tún ṣe cupboard ọbẹ̀, ó tún ń kan kóló gẹ́gẹ́ bí kápẹ́ńtà. And my question is, ẹ̀yin olè ọ̀lẹ yìí, iléèwé ẹ lọ, iṣẹ́ tẹ́ ẹ kọ́ ẹ fi ṣe nǹkan kan, ẹ kàn lẹ da òróró léra yín lórí. Wàhálà, iná ò mọ̀ gbé yín, iná ò mọ̀ jó yín lórí òróró wèrè tẹ́ ẹ̀ ń dà léra yín lórí yẹn tẹ́ ẹ fẹ́ ṣiṣẹ́. Ẹ jẹ́ ẹ gbọ́ part two. Ó dìgbà náà.
I'm a prodigal son. Bọ́n ṣe ń rí mi nìyẹn.
So now, èmi ń sìn, èmi ò fẹ́, I don't even want to àti ẹlẹ́ni tí papọ̀ bẹ́ẹ̀ lọ. More than 10 years ń sìn pẹ̀lú ẹni mi àsọ̀rọ̀ lórí fóònù rẹ̀. Nobody tó bá mi, nobody tó rí mi, nobody, just because of pé eléyìí.
Ẹ subscribe sí nǹkan tí wọ́n ń ṣe. Kí náà wá ṣe fún woman yẹn nígbà tó sá wọlé agbára?
Náà bí mo ṣe sá wọlé dábàá yẹn gan, kò sí, kò like bí torí daddy mi ní wọ́n ní bí assistant, wọ́n máa ní assistant pastor ní pastor tó wà lọ́dà daddy mi, they are more than 12, because àwọn ni general superintendent, ṣẹ́ get mi?
Mm.
So wọ́n ní branches kákàkiri, wọ́n á ní bíi main church ẹ bá àwọn gangan náà kọ́ yẹn under church ńlá kan ní o tí mi fẹ́ dárúkọ.
Ó yé mi.
Church ńlá gan ní Nàìjíríà, one of the most respected church ní Nàìjíríà, but àwọn náà kọ́ church tì yẹn, so àwọn ò lè gbé wọn kúrò ń bẹ̀ yẹn.
Kúrò ń bẹ́ẹ̀.
Ṣe ń get?
Ó yé mi.
Now, kí ni fẹ́ fà ní pé woman yẹn sáré wọlé, woman yẹn ṣe kúnlẹ̀ nìyẹn tó ń bẹ, kò sí daddy mi ń bẹ, kò dẹ̀ sí second pastor náà ń bẹ. So wọ́n máa ń ní ẹ tó bá ń ka, àwọn tó máa ń kawó, wọ́n máa ń ní ẹ mímọ̀ kan tó máa, wọ́n máa ń pè wọ́n ní ó ní ọ̀gá, wọ́n máa ń ní leader.
Bẹ́ẹ̀ ni.
Bá leader yẹn nìyẹn, bóyá bẹ̀rẹ̀ sí ní kúnlẹ̀ nìyẹn, tó bẹ̀rẹ̀ sí ní bẹ máa yẹn pé kó jọ ń turọ̀ lọ́hùn pé, ah, ọmọ gbogbo owó tán nídìí ń jọ yẹn ẹ, Mr. Rotimi dá ẹ mi rò pé I don't think that money was up to 20,000.
Ah.
I'm telling you, nígbà yẹn, I don't think that money was up to 20. Bí màá yẹn ṣe ká máa yẹn inú owó tó ń bundle sílẹ̀, owó tí mo sọ yìí, you are talking of millions o, tó ti bundle sílẹ̀ already. Máa yẹn dẹ̀ ka owó yẹn as because tó bá rí owó yẹn at that moment, ọmọ yẹn, ọmọ like that, ọmọ yẹn lè kú sí hospital. Ẹni tí màá wọ Nàìjíríà hospital dẹ̀ ìtẹ̀ bá kówó lẹ̀ kó tó kàn wọ́n. Bí wọ́n máa yẹ sọ̀rọ̀ yẹn fún máa yẹn báyìí, máa yẹn dẹ̀ ka owó yẹn fàfà láà owó táwọn kà lọ́wọ́lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, ó dẹ̀ kó fún máa yẹn, ó dẹ̀ kó fún máa yẹn, woman yẹn ṣe fò lọ yẹn, ó dọ̀ hospital. I'm telling you, wọ́n dẹ̀ wọ́n àlàyé, ó dẹ̀ kó yẹn lọ hospital, ara ọmọ yẹn wọ́n ṣe blood transfusion, wọ́n ṣe fọmọ yẹn, wọ́n ṣe gbogbo test, everything tó fẹ́ ṣe fọmọ yẹn. Ọmọ yẹn wà láyé dìbà yẹn sọ̀rọ̀ yìí. Now, kí ni wọ́n fẹ́ sọ? Ìgbà tí daddy mi dẹ̀ dé, ṣé ẹ get mi?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n yẹn sọ fún daddy mi nìyẹn pé báyìí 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 o, pé ah, ìyá alágbájá sáré wọnú church o, kò dẹ̀ sí láàárín o.
Wọ́n dẹ̀ help wọn o.
So àwọn wá ka ẹ, ó sọ pé ọmọ òun sick o, àwọn dẹ̀ ka owó yẹn kọ́, àwọn dẹ̀ ka fún pé báyìí báyìí ló sọ pé àwọn nídìí o. Ẹ mọ̀, somebody, ẹ rí bí mo yẹ sọ fún yín pé woman yẹn jẹ́ nínú church, somebody who is very very important, one of the most respected women tó wà nínú church, ẹ pé wà láìtàláì, ẹ jẹ́ wọn pé daddy mi sack man yẹn ni o.
Ah.
Ha, olóhùn ò sí lára ẹ̀, kò ka owó offering, kò kà fún yàn. Like, for what reason? Who gave you the order? Ta ló fún ẹ ní? Oh God, ṣẹ́rí àwọn nǹkan tí mo sọ yìí, ó ń pọ̀ rẹpẹtẹ o, like a lot, a lot, a lot. Mo kàn fẹ́ sọ eléyìí fún yín pé ẹ wo nǹkan tó yẹ pé àwọn ọmọ pásítọ̀ mi tó fi ń di prodigal son, tẹ́ máa rò pé prodigal son ni wọ́n. Tó bá ní conscience, if you don't have conscience, sir, mo ní conscience bí mo ṣe wà yìí. Níjọ́ yẹn kan ṣe ló dàbí ẹni pé kémi kan kí inú kí n kàn kí bundle owó kan mọ́lẹ̀ inú owó tó wà nílẹ̀ lẹ́jọ́ yẹn kí mo fún wa yẹn, because I know she's going to need more than owó tó béèrè.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sack man yẹn ni o, ìyẹn máa tó ka owó yẹn tó fún man yẹn.
Ẹ̀yin wo lẹ́ ń sunkún ní comment section? Ẹ má jẹ́ kán flag wa, ẹjọ́, ẹ má bínú. Ó ń dùn èmi náà bí mo ṣe wà yìí, ọ̀rọ̀ yẹn ń dùn mí.
Bó as in, wọ́n sack man yẹn. Ìgbà tó ń ṣàlẹ́, wọ́n ṣàlẹ́ man yẹn kúrò ní ṣọ́ọ̀bù, wọ́n ìdí pé tán fi lè pápá ẹ̀, kò sẹ́ni bọ̀ tó gbọ́ ẹ̀ mọ̀, wọn announce ẹ̀, wọ́n kàn ra ṣe ẹ̀ mọ̀ àwọn kánkọ́ọ̀sì wọn yẹn. Daddy mi ṣàrà pé àwọn meeting, wọ́n ṣàrà pé àwọn meeting wọn yẹn, wọ́n ṣàrà ṣe, wọ́n lé man yẹn kúrò ní ṣọ́ọ̀bù, man yẹn ṣàṣe lọ ni. Are you getting me? Now, later, ìgbà tá a délé, mo á ṣàrò pé, ah, kí ló tán lè lé man yẹn kúrò ní church? Kí ló ṣe wọ́n pẹ̀lú àwọn ọmọ man yẹn, ọ̀rẹ́ ni wá. Wọ́n á ní à, daddy ti lé, wọ́n ti sack daddy àwọn kúrò ní. Ń gbọ́ pọ́n sack yàn kúrò ní church for the first time láyé mi pé, ah, wọ́n sack yàn kúrò ní church. I don't understand. Ẹ léèyàn kúrò nínú church pé kó má dé, like, ẹ tiẹ̀ lè lé pé ok, ayọ̀ ẹ kúrò nínú position tó wà yìí o, ìwà ń ṣe pé don't come to this church again. Jẹ́rí wo àwọn nǹkan tẹ́ ẹ rí yẹn, ẹ bá rí táwọn ẹbí belong sí ẹ wọ abẹ́ mi ìfẹ́ máa go far, mi ìfẹ́ máa go far, mi ìfẹ́ máa go far, mi ìfẹ́ máa go far. Ṣe ń gbọ́ ẹ̀gbọ́n?
Conscience titi yín ni ò jẹ́ kẹ́ ẹ lè condone gbogbo ẹ̀.
Kókó ọ̀rọ̀ mi ni pé, ṣẹ́rí àwọn tẹ́ ẹ̀ ń rí yẹn, gbogbo àwọn tẹ́ ẹ̀ ń rí lókè lókè tẹ́ ẹ̀ ń pè ní dájú kankan yẹn, ah, ẹ̀gbọ́n, Tẹ bá rí nǹkan táwọn ẹ̀pọ̀ yìí ń ṣe, tó bá tẹ bá rí nǹkan tó ń ṣe lábẹ́lẹ̀, ẹ̀rù máa bà yín fúnra yín. I'm telling you gidi, you will be afraid. Ẹ wo, ẹ máa wò pé, ah, ṣé ẹni nǹkan tó ń dánwò ní ọ̀rọ̀ ó lágbára gan ọ̀bọ mo bọ kí la báwo la ẹ fẹ́ ṣe tí àwọn èèyàn tójú wọn máa lè là.
Ṣé bí àwọn kan tún ti gbọ́ ìtẹ́ ẹ̀sán sí ara àwọn tó ń bú wa tẹ́lẹ̀ pé à ń touch anointed? Ṣe bí inú ilé anointed lẹ́yìn ti jáde? Ṣé bí wọ́n ń gbọ́?
Anointed báwo?
Èmi àti yín, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, n máa bá yín, n máa private chat yín so that irú àwọn relating stories bẹ́ẹ̀ yẹn from the altar, ẹ máa fún mi, màá máa post ẹ̀ káwọn èèyàn máa gbọ́, kán máa fi ti ara wọn gbọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí lẹ́yìn wá fẹ́? Like, ẹ mọ kókó ọ̀rọ̀ tọ̀dọ̀ mi ni pé how do we help our people? How do we, báwo la ẹ fẹ́ ṣe táwọn èèyàn lè.
Sami Muyi, ṣe ti ráwọn pásítọ̀ yín?
Ẹ́ tó ń dógbò tí mo kà mọ́ bẹ́ẹ̀ tàdéjọ wà náà wẹ̀ tó ẹgbẹ́ mi ní pillar ṣọ́ọ̀ṣì ẹ̀. Èmi máa kó instrument wá, èmi mo rent instrument, èmi máa rent chair, èmi máa gbé generator wá lé mi tí máa kó family mi sínú mọ́tò. Tó ẹgbẹ́ ibi tó fi ń ṣe ṣọ́ọ̀ṣì, èmi mo lọ bá tọrọ bẹ̀.
Ṣé ń gbà tẹ wá ka mọ́bẹ̀, daddy mi, ṣó wá ń bẹ̀ yín ni?
Àwa ti sáré. Ah, ẹ̀bẹ̀ ó bẹ̀bẹ̀ bẹ̀ tí mi ò gbẹ̀bẹ̀, mi ò gba ẹ̀bẹ̀ torí ìyàwó mi ló mú mo sọ, mo ní ìyàwó mi ló mú mi wọnú ṣọ́ọ̀ṣì. So ìyàwó mi ló introduce mi sí, so èmi ní kì í gbà yẹn. A máa ń wo program ẹ̀ ní tẹlifíṣàn. Mo ṣe bẹ́ẹ̀ mi náà ṣe di mugun nìyẹn. Gbogbo nǹkan àmúṣagbára tí mo ní láyé tí mo fi dúró bí ọmọkùnrin Èkìtì mo ti wá, ṣébi tí ọmọ tí bá ìyá mi bí mi lẹ́ẹ̀méje, ṣébi màá wá gọ́ ẹ bẹ́ẹ̀ tí ń gbà tó tó stage tí ìyàwó mi ní Jésù lọ́nà ìgbàlà, òtítọ́ àti ìgbàlà, tí mo dẹ̀ ń wo program ọ̀gbẹ́ni yẹn náà lórí tẹlifíṣàn. Ebi tó wá fẹ́ ṣe program National Stadium, mo kó ìyàwó àtàwọn ọmọ, kó àwọn ọ̀rẹ́ sẹ́yìn, tá a kó mọ́tò dání, ó dibẹ̀. Kó ló di pé mo ṣe wà láti ti kí n tó rí òun wọ́nà wọn tó ní àwọn máa dá ṣọ́ọ̀ṣì kan lẹ́ni Dọ̀pẹ̀mú. Mo gbé gbà yẹn pé wọ́n á fi mí ṣe pillar, kí gbogbo nǹkan tí nǹkan àmúṣagbára tí mo ní sílé, kí n lọ kó gbogbo ẹ̀dá tó bẹ̀rẹ̀ sí tèmi náà bẹ̀rẹ̀ sí sọ pé gbogbo nǹkan tí mo ní no leon no lè pé kí gbogbo ẹ̀ ó bàjẹ́. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo di tálíkà sí o. Gbogbo àdúrà tá a gbà yẹn, ó ṣe o. Gbogbo nǹkan mi ni mo kó tàtàn ní Dọ́pẹ̀mú kí n tó kúrò Dọ́pẹ̀mú o. Wòmí tí mo gun mọ́tò méjì, mo dẹni tí mo fẹsẹ̀ ní, mo fẹsẹ̀ ní fọ́dún kan lórí ìrìn àjò tí mo ń sọ yìí o. So ẹni bá létí kó gbọ́.
Kó gbọ́.
Tí ó bá létí ó ní rárá. Ẹni tí tájẹ bá bẹ ìjà tó lọ jòkó tí pásítọ̀ kan, tó ní pásítọ̀ kan ní kó máa gbòòrò. Ìyàwó mi máa ra òróró 15,000 tẹ́lẹ̀.
Òróró 15,000.
Òróró ẹ̀dí ẹ̀yìn jẹ, òróró ànájọ́ ẹ̀. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí fi òróró ẹ̀dí ẹ̀yìn jẹ, nígbà tí mi já jẹ́ pé òróró ẹ̀ akàndéédé rí pé ó tán ní ìgò ti tán ni. A ní ohun òyìnbó nìyàwó mi, a ní àwọn olólo òróró máa ní mo ti fi dín ẹ̀yìn jẹ, mo ti fi dín ẹ̀yìn jẹ. Tó bá fi dín ẹ̀yìn jẹ, ó máa pọ́n tọ̀tọ̀tọ̀, ó dùn bí nǹkan mi. So àwọn people yìí, kò sí kankan, kò sí agbára kankan tán níbi kan. Irọ́ ni wọ́n pa. Wọn ríran ní ogun dáhùn dá ayé ara wọn. Ìlú Olúwa lọ sí ìlú mi, èèyàn lè fẹsẹ̀ ní ìlú mi sórí ìlú Olúwa lọ, èèyàn lè fẹsẹ̀ ní. Kí ló nira ni pé múyàwó ẹ̀ síta pẹ̀lú ọmọ mẹ́ta? Kí ló le tó yẹn? Èèyàn tó ń pe Ọlọ́run, tó ní Jésù, òun àti Jésù náà jọ ń sùn, tó jọ ń jí. Torí mò ń bá program yẹn lọ láti bẹ̀rẹ̀. Gbogbo nǹkan àwọn tó ń takò ẹ gbogbo náà, mò ń wọnú DM wọn, mò ń bá wọn tó bá ní ṣe program.
Ọlọ́run máa bá wa ṣe.
Mò ń kọ́ mi.
Ọlọ́run máa bá wa ṣe.
Èmi mọ̀ pé àwa la máa borí wọn.
Àṣẹ Èdùmàrè.
Torí àwọn gbogbo àwọn tá a gbọ́kànlé yìí, wọn ń ṣèyàn Ọlọ́run, ìránṣẹ́ èṣù ní gbogbo wọn. Ọwọ́ tó fi dóyàwó níyàwó. Mo láwọn, mo ní tí n bá ti wọ ṣọ́ọ̀ṣì, láàrin oṣù kan, máa di awo pásítọ̀ ní. Kò sí wọ́n pásítọ̀ oṣù ṣọ́ọ̀ṣì ẹ̀ ti tóbi tó. Torí testimony yẹn, Ọlọ́run fi Ọlọ́run pẹ̀lú pé mò ń ríran fúnra mi tó máa jẹ́ kí n close mọ́ wọn. Àṣírí wọn wà lọ́wọ́ mi rẹpẹtẹ. Bọ́n ṣe ń báyàwó níyàwó sùn, gbogbo àwọn choir member wọn yẹn, àwọn tó bá jọmọ tó fine ní choir, pásítọ̀ ló ń dún wọn o. Tèmi mọ̀ ní o, kì í sọ̀rọ̀ story o. Àwọn yìí, àwọn obìnrin àpá, àwọn obìnrin àwọn náà máa tì wá sí wàhálà ẹ̀. Àwọn obìnrin tán lówó, tán wà òkè, tán tó jẹ́ pé gbogbo wọn máa ń pupa bí mọ́ngò, nínú wọn máa dùn, rádọ́n pásọ̀, rádọ́n pásọ̀. Hòtẹ́ẹ̀lì náà ti lọ ń bá pásọ̀, pásọ̀ tó wọn. Tèmi mọ̀ ní o, tí mo mọ̀ dáadáa. So ìrìn àjò tá à ń rìn, àrìnjọ sún wa. Gbogbo àwa tá à nígbàgbọ́ nínú ìrìn àjò fàájà, Ọlọ́run lè dùnmọ̀ rè, ọwọ́ ayé ò ní ká wa.
Àṣẹ Èdùmàrè.
Ọwọ́ ọ̀tá ò ní ká wa.
Ẹ ṣé.
Ẹ ṣé.
Mo fẹ́ kí ká continue.
Ẹ ṣé, bàbá mi.
Èmi náà mo ní di mo ní olórí ìlú ni mí, mo ní di fàájà ṣẹ̀ yẹn o.
Èmi ni máa gbé, máa ní pé kí wọ́n bá yín chat, bàbá mi, so that wọ́n á bá mi send ẹ̀ sí yín. Ṣóye yín? Máa ní kí wọ́n bá mi send ẹ̀ sí wọ́n, máa bá yín chat, wọ́n máa send ẹ̀ sí yín.
Torí ìrìn àjò tá à ń rìn yìí, ẹrù èso bẹ́ẹ̀ ò kì í jẹ́rù ẹnìkan o.
Kì í ṣe ẹrù ẹnìkan rárá.
Ìrìn àjò yìí jẹ́rìn kì í ṣe ìrìn àjò ẹnìkan o. Gbogbo ẹni tó bá dẹ̀ ti dá sí ọ̀rọ̀ yìí, ó ti ní oní percentage lọ́dọ̀ Ọlọ́run o. Irọ́ náà fi wọ́n, irọ́ ní gbogbo wọn pa fún apọ́run kan wọn àbí kan kò sọ́run o. Àbíkú lèmi o, kò sí ọ̀run kankan níbi kan, sórí ní gbogbo ẹ̀ o. Tọ́run bá wà bí kan, àwọn òyìnbó gan tó òyìnbó tó ní $100 billion àti nìkan gbé machine kan wá, òun fẹ́ rí bàbá bàbá òun tó ti kú láti fi ọdún 5 tó fi company tó fi dolówó yẹn lẹ́, òun fẹ́ rí o lọ́run. Kò sí nǹkan tó ń pè lọ́run, wọ́n fi code wá ní o, code nínú Bíbélì. Tó bá yẹ pé ara àwọn mistake tó wà nínú Bíbélì yẹn tó sọ pé ẹ tó bá ti dọ́run wà lọ jìyà ẹ̀ṣẹ̀, ká ní wọ́n kọ́ síbẹ̀ ní pé ilé ayé ló ń kálukú àti jẹ ìyà ẹ̀ṣẹ̀ ẹ̀. Ọ̀rọ̀ wa ò ní wàhálà, ò ní wàhálà yẹn ò ní tó báyìí o. Ẹni bá lọ́run wà, ó wá sọ fún mi o. Ìyá àtẹ̀mí tó bí mi, ó wà nínú ilé mi dì sí o. Ó kú, ọmọ yẹn ń ṣe ó tún wọ 20 years now. Ó kú, kó tó kú, ó ń gáàsì lọ́wọ́. Ọlọ́run ní fi mí lẹ́wọ̀n lémi ọmọ kan ṣoṣo bíi márùndọ́gbọ̀n. Olóhùn padà bọ̀ wá bá mi, mo yín mú sí ni torí mo ti lọ dín fáwọn lákú, dókítà ti lákú. Ó dẹ̀ ní kí wọ́n gbóhùn sí mọ́ṣúárì. Ọlọ́run padà bọ̀ lémi. Mo jẹ gbẹ́ sọ̀rọ̀ yìí, duplex lọ́dọ̀ mi, òkè mo wà. Ọmọ yẹn wà sálẹ̀ ẹ̀sìn.
Yétúndé.
Ó bá mi dáná oúnjẹ lọ́wọ́ ọ̀sẹ̀.
Yétúndé ni.
Gbogbo ìwà tí ìyá mi wù pátá ló ń wù.
Kábíyèsí.
Gbogbo nǹkan tí ìyá mi ṣe òun ló ń ṣe. So for 80 something years tó lò láyé kó tó kú, ṣé tó bá yẹ pé ṣé kò dá ẹ̀ṣẹ̀ rárá tó fi lè ráyè padà wá sáyé? So ara àwọn kan tí ara àwọn ìrírí ayé tèmi ni mo fi ń gbà wọn, mo fi ń lo life. Irọ́ ni gbogbo wọn ń pa o, irọ́ gbogbo àwọn pásítọ̀ wọ̀nyẹn. Ìjọba lóhùn kì í lóògùn ní wọn. Ẹ má jà fi Báíbù búra fún wọn àti aláàfáà, ẹ má jà fi Kòrán búra fún wọn. Kán gbé fáwá, kán gbé kín lẹ̀, kán ní kán mú èkùrọ́ ẹ̀kín kó gbé sẹ́nu, kó fi sẹ́nu, kó fi sínú sórí ahọ́n ẹ̀, kó ṣe pèpè tóun bá ń lọ lé babaláwo àbí tí agbára tóun ló yẹ tí ó bá ṣọwọ́ àwọn babaláwo àti àwọn oníṣègùn ló ń ti ń gbà pé kẹ́ jẹun gbẹ. Ẹni bá ti lè búra ẹ̀ kó wá sọ, irọ́ náà pa, irọ́ náà pa. At my 70, almost 70 years old, tí bàbá mi dẹ̀ ti kú láti 11 years, ṣé mi ò ní gbọ́n ni táwọn tí mo dẹ̀ ń bó ogun mo jà láti kékeré tí mo fi dàgbà? So ẹja bá wọn yẹn sòótọ́ káwọn ọmọ wa kán má wọ ìgbèkùn wọn.
Ẹ ṣé, bàbá mi.
Lẹ́bù tó fi ń báyàwó ní ìyàwó sùn, wọ́n ń gbàyàwó lọ́wọ́ ìyàwó lọ́wọ́ ọkọ ẹ̀. Wọ́n á sọ fọ́ ẹ last year mo jábúrò mi kan ṣọ́ọ̀ṣì tán lọ, pásítọ̀ wọn sọ fún ìyàwó ẹ̀ pé kó má jẹ́ kábúrò mi báwọn sùn mọ́, pé ègún wà lára àbúrò mi tó ń ràn, kó má gbà kí ìyàwó ọkọ tó ti bímọ mẹ́ta fún, pé kó má jẹ́ kó ń bá sùn mọ́. Ẹjọ́ nìyẹn wá fi sùn mí tí mo wá sọ fún wa, ó ti máa gómìnà sílé dání kó mọ́ bá ń sùn odidi oṣù 3, pé pásítọ̀ tó tẹ́ lọ́dọ̀ yẹn tó ejò lọ́wọ́ nù o. At the end of the day, àbúrò mi yẹn náà ò gbà tòró ti mú òróró. Ìjọ tí mo lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi wòlíì ìṣẹ̀lẹ̀ jẹ́ pé ẹ̀ǹpẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ yẹn náà babaláwo ni wọ́n. Eléyìí náà tiẹ̀ máa practice babaláwo tiẹ̀, ó láfọ̀ṣẹ olóríṣiríṣi. Nígbà tá a máa dé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi yẹn, ṣe la bá pásítọ̀ yẹn tó ń jẹ àṣejẹ lọ́wọ́.
Chai.
Làbúrò mi yẹn ní, "Ah, bàbá, pásítọ̀ mi yẹn, pásítọ̀ tí mò ń sọ tá à ń lọ ṣọ́ọ̀ṣì yẹn tẹ́lẹ̀, ó ní ó wá pé bí pásítọ̀ yẹn yóò gbójú sọ́ọ́ nìyẹn. Mo ní lọ fọ́ kàn kí ó fo kó lè mọ̀ pé ó rí òun." Onídéèyàn bá dé ṣọ́ọ̀ṣì ẹ̀ tán bá sọ fún ẹ pé ó lè fi kándù lásán gbàdúrà fún yàn, wá sọ pé irọ́ ni. Ó sì máa ń ṣe bẹ́ẹ̀ ni pé òun àti Jésù náà jọ ń sùn tán jí. So gbogbo wọn abẹ́ àwọn alágbára oògùn ṣíṣe, ètùtù ṣíṣe, ifá, nǹkan kan ní gbogbo wọn kó sínú, irọ́ náà pa. So mo fi Ọlọ́run Elédùmarè, mo fi gbé gbogbo àtà jẹ́.
Ẹ ṣé, bàbá mi.
Fàájà yìí, a máa fàájà, àfàjà lé wọn lórí, a máa já wọn kútùkùtù ní àgbà.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé, bàbá mi. Máa retí message yín, èmi náà máa message yín sà. Ẹ ṣé sà. Yes sà, amen sà.
God bless you.
Àṣẹ Èdùmàrè.
Fàájà for life.
Ẹ ṣé. Báwọn pásítọ̀ etí ẹ̀ sálẹ̀ ní tẹ́mi wọn ò gbé ohun tó wà nílẹ̀. Ọ̀rọ̀ ex-pope ni o, Ọ̀rọ̀ daddy mi ní o tán ṣẹ̀ sọ tán yìí, ọ̀rọ̀ wọn ti make day mi, torí àáfàá sọ̀rọ̀ òjò kù, ó lọ́lọ́ ń gbẹ̀rí òun jẹ́.
Alámọ̀sẹ̀rí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. In fact, my sister Ìdòwú, ẹ̀jẹ̀ bá mi gbọ́n sókè, à ń lọ náà nìyẹn, ó lágbára.
Ó ní agbára. Ṣé ẹ rí? Ẹ kúlé gbogbo ilé, ẹ káàárọ̀, ẹ kú dájí. Inú mi kàn ń dùn ni nítorí ọ̀rọ̀ tí ex pope sọ yẹn àbí ex apostle ni. Ọ̀nkú yẹn, kò sí nǹkan tó máa ṣe yín. Ẹ máa dàgbà, ẹ máa dògbó.
Àṣẹ Èdùmàrè.
Nítorí pé ẹ̀rí ọkàn ṣiṣẹ́, nítorí pé ẹ fi ẹ̀rí ọkàn ṣiṣẹ́. Elédùmarè á dì yín mú. Kò sí nǹkan tó máa ṣe fún yín.
Kò sí o.
Kò tẹ̀ sí nǹkan tó lè ṣe fún yín náà nítorí ẹ ti bọ́ mọ́ wọn lọ́wọ́. Tèmi máa ń sọ̀rọ̀, mo máa ń fi ẹ̀rí sílẹ̀. Brother Gbilé ló sọ, kò ń ṣe ẹlòmíì, àwọn fún ara wọn ló sọ, torí babaláwo náà pé bàbá àwọn. Wọ́n ní àwọn pásítọ̀ tí máa ń wá sí ilé bàbá wọn. Ó pẹ̀lú nǹkan tí bàbá wọn ò ṣe lọ ṣọ́ọ̀ṣì títí wọn. Àwọn fún ara wọn ló sọ, kì í tún ṣèmi. Nígbà yẹn wọ́n ní wọ́n máa wá sílé wọn báyìí. Wọ́n máa wá gbọ́, wọ́n ní bàbá máa ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni pé, "Ọ̀, Jésù Jésù tó ń pariwo, ṣe bí àwọn pásítọ̀ yìí náà ọ̀dọ̀ mi náà máa ń wá di ìgbà kan." So gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí sọ àti tí ọkùn yẹn sọ, kò sí rọ́ńbẹ̀.
Ex pope.
Bẹ́ẹ̀ ni, ex pope, kò sí rọ́ńbẹ̀. Ọ̀rọ̀ mi wá rèé o, ẹ̀yin tẹ́ gbé ìṣẹ̀ṣe lọ́wọ́, tẹ́ gbé dání ní ti tòótọ́. Ojoojúmọ́ ni mo máa ń sọ pé ẹ̀yin lẹ fìyà yìí jẹ wá, nítorí ẹ̀yin lẹ ń ṣe nǹkan fáwọn ará. Mo máa ń sọ gbogbo ìgbà, nítorí ẹ̀ ni mo ṣe máa tag bàbá mi tí mo fẹ́ràn gan, Evangelist Adé Ifá. Mo máa tag, mo mọ̀ pé máa gbọ́ àtọkọ, torí mo tẹ̀ ti send ẹ̀ sí, mo ti send live, mo ti send ẹ̀ sí. Lẹ ṣe máa gbìyànjú jẹ máa jọ ṣàkó. Mo mọ̀ pé ẹ̀ lè dá ṣe o, kò rọrùn fẹ́yàn kan o, ṣùgbọ́n gbogbo ẹ̀yin bàbá wa, nǹkan ṣe ń bẹ̀ yín nìyí. Ẹ yé ṣe nǹkan fáwọn ará bíi mọ́ nǹkan tẹ̀ ń ṣe fún wọn. Àwa ọmọ yín, òun ni wọ́n fi ń fìyà ń jẹ, àwa ni wọ́n fi ń so mọ́lẹ̀, òun ọmọ ọ̀dọ́ ni wọ́n fi ń pa lára. Ẹ má ṣe nǹkan fún adẹ̀tí tún gbọ́ pé wọ́n ti ń kọjá sí kòtò oyún ní sódà pé wọ́n ti ń yé ṣe nǹkan fún wọn nílé. Ṣùgbọ́n èmi mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe ń lọ, kò ní jẹ́ fún yín. Gbogbo nǹkan tẹ́ bá ti ń ṣe kò ní máa jẹ́ fún yín mọ́. Ó kàn jẹ́ pé ẹni tó bá ti wà nínú ìgbèkùn, kò rọrùn fún wọn. Ẹ̀rù ni, "Ah, mi ò fẹ́ wọnú iná, mi ò fẹ́ wọnú iná." Òun láti wò nínú Ecclesiastes chapter 1 verse 4 yìí. Wọ́n ní one generation goes and another one comes. Ó ní but the earth abides forever. Wọ́n ilẹ̀ yìí, àwa la ní ilẹ̀ ibi la máa gbé, ta máa ti máa ṣe, ta máa máa lọ, ta máa máa lọ náà ni. Ìran kan máa máa lọ, ìran kan máa máa bọ̀ ni. Bó ṣe máa rí nìyẹn ẹ̀yin èèyàn. Ẹ má jẹ́ mo mọ̀ pé ẹ̀rù náà ló ń ba ọ̀pọ̀ èèyàn, ẹ̀rù náà ló ń ba àwọn èèyàn bọ̀, kò sí nọ́mbì kankan. Ní tí gbogbo wa ti ṣe rí ni à gbogbo wa ìgbà táwa náà ń kà, ìṣòro tó wà bẹ́ẹ̀ náà rè. Ẹ kì í ka Bíbélì. Tẹ́ bá ń kà fún ara yín, ẹ máa rí pé Bíbélì yìí gan máa tú yín lẹ̀ fún ara rẹ̀, because tẹ́ bá bẹ̀rẹ̀ sí àwọn nǹkan kan, tẹ́ bá wà rò fúnra yín pé, "Ah, báwo lè ṣe jẹ́ bí eléyìí? Báwo lè ṣe jẹ́ bí eléyìí?" Ẹ̀yin gan ìtura máa dé. Ẹ yé máa gbàrọ̀ àwọn pásọ̀. Ibi pásọ̀ kan ló mú bọ́n dání, pásítọ̀ tún parọ́ ojúkorojú pé kì í ṣe ìbọn lòun náà. Àfìgbà tó wọ́n yàn ọlọ́pàá invite ẹ̀. Ẹ máa gbọ́ pásítọ̀ tó mú bọn dání, tó tún gbé mọ́tò tí ò ní plate number. Tó bá wá jẹ́ pé ní ọjọ́ yẹn ó wá ṣèṣì pa ọmọkùnrin yẹn, nọ́mbà kò sí plate number, tó bá wọ́n máa gbé pamọ́ náà ni. Gbogbo alamọ bí Nàìjíríà ṣe rí. Fàájà tá à ń ṣe yìí kò ń ṣe pé bóyá wọ́n fi ń bẹ̀yàn kan lórúkọ jẹ́. Kí ló wà ń bẹ̀? Ìlú òyìnbó ta wà, church ṣà wà ń bẹ̀, but kì í ṣe bọ́n ṣe ń ṣe church níbí là ṣe ń ṣe é nílé. Tílé ti di nǹkan míì. Ilé la wọ́n ti ń gbẹ̀mí. Èmi ò rí bí wọ́n ti ń gbẹ̀mí bíbà yìí. Wọn ò gbẹ̀mí bí mi látijọ́ tí mo tó mi lọ sí church mọ̀, ṣùgbọ́n mi ò rẹ́ni tó gbẹ̀mí rí. Ilé náà ti ń gbẹ̀mí, ilé náà máa ti gbẹ̀mí tó jẹ́ pé wọ́n máa dákú lọ́rùn gbọ́ndọ̀. Kò sí yẹn ń bì. Ilé náà máa ti ń ṣe church Monday to Sunday to Sunday. Kò sí yẹn ń bì. Ẹ̀yin èèyàn, ẹ jí, kẹ́ dìde, ẹ jí. Tó bá ṣe pé ẹ mọ bí wọ́n bí aṣípìyàn ṣe ń gbègbè ayé ni, gbogbo ìtẹ̀ ń ṣe yẹ ní ṣe. Uncle Rotimi, mo sun ẹkún ní ìjẹrin nígbà tí mo gbọ́ ọmọ Yorùbá tí wọ́n ń sọ pé àwọn tí wọ́n pa ní Benue, pé kí ló wá, kí ló dẹ̀ fà nígbà tí wọ́n pa àwọn tó pa àwọn èèyàn ní Benue, tí president wa lòun lọ sí Benue, tí ò dé ibi tí wọ́n ń pa àwọn èèyàn sí, tó wá sá àwọn ọmọ kéékèèké sínú òjò nítorí pé president ń bọ̀. Mo wá sọ̀rọ̀, àwọn kan sọ̀rọ̀, mo wá ní, "Ah ah, Kí ló dé táwọn èèyàn lẹ́rìí ọkàn? Wọ́n bá níyẹn nítorí pé president jẹ́. N bá bèrè pé ṣé ẹ rórúkọ tó wà ní ìdí kìíní, ṣé rí pé Ìdòwú Jẹ́gẹ́dẹ́ ni mò ń jẹ́? Ẹ jọ, kí ni kí la fẹ́ máa fi tribalism tí wọ́n ń pa àwọn èèyàn? Ẹ wá ń sọ pé nítorí pé president jẹ́ Yorùbá. Ẹ jẹ́ sọ fún mi, ọjọ́ wo gangan lọmọ Yorùbá dà bẹ́ẹ̀ tá a wà ní empathy? Mo sunkún, mo rò, mo ní á káyé ta fẹ́ filẹ̀ fáwọn ọmọ wa lélẹ́yìí, ṣáyé ta fẹ́ filẹ̀ fáwọn ọmọ wa lélẹ́yìí. Ó yẹ ká tiẹ̀ máa ronú pé ibi tí Jésù jọba sí, tí ìyà dẹ̀ ń jẹ àwọn èèyàn ń bẹ̀, tí ìyà ló máa fi jẹ wá ní, ṣé kò lágbára àti gbà wá ni? Àwọn èèyàn ń ronú ni. Ẹ dìde kẹ́ ẹ ronú, ẹ ronú. Kò sí ronú kan tí àǹtí yẹn sọ pé náà wọ́n ṣe lecturing ní kínní. Ah, yunifásitì wo nìyẹn? Ah, University Baptist University ní ìyẹn Tóyìn ọmọ ṣé táwọn Tóyìn fẹ́ lọ ni. Wọ́n ń gba bribe kan tó gba ọmọ wọlé. Ntí ẹnìyẹn ṣe decide pé òun ò ní fọmọ ẹ̀ síbẹ̀ mọ́ ni tó ṣe lọ fi sílé tó wà lẹ́kìtì. Bàbá àgbàlagbà ni wọ́n ṣe lọ fọmọ ẹ̀. Ó ní, "Ah, báwo lòun ṣe máa san bribe ní Christian University?" Ló ṣe lọ fi ọmọ yẹn sí ti bàbá àgbàlagbà, bàbá Èkìtì tóun àti Fárótìmí jọ ní problem lọ́jọ́ sí. Ah, kí lórúkọ bàbá Èkìtì, bàbá tó wà ládó yìí o?
Afẹ́ Babalọ́lá.
Afẹ́ Babalọ́lá, bẹ́ẹ̀ ni. N tó fi jẹ́ kí woman yẹn fi mú ẹni tí mo mọ̀ ni kò ṣe pé Tóyìn ilé mi ló gbé títí kó tó ṣèyàwó last year, ló fi sọ pé wọn ò lè fi ọmọ wọn sí school tó jẹ́ pé wọ́n máa kọ́, wọ́n fẹ́ gba bribe tó di pé torí ọmọ yẹn ò wọ kọ́tọ̀, wọ́n wá sọ pé kó mú iye owó kan wá. Wọ́n bá ní àhà, ọkọ wọn army officer, army general ni. Wọ́n bá ní àwọn ò lè ṣe bribe. Bí wọ́n ṣe lọ kúkú fọmọ wọn sáfẹ́ Babalọ́lá nìyẹn. Ṣé láwọn wọ̀nyí, irọ́ ló ń pa fún wa, irọ́ ni wọ́n ń pa. Ṣé àwọn náà mọ̀? Wọ́n lè ti ń fa àwọn, ó dàbí politics ni wọ́n fi ń ṣe. Táwọn bá ṣe tí wọ́n ṣe ń darúgbó náà, ti ń fa àwọn ọmọ wọn síbẹ̀, wọ́n ti ń fa àwọn ọmọ wọn síbẹ̀. Ẹjọ́ kí tí ó yẹ kí pásítọ̀ tó bá jẹ́ pé àwọn ọmọ iṣẹ́ rí ọmọ Nàìjíríà iṣẹ́ rí kò ń ṣojú lásán. Fàájà nation, ẹ má jẹ́ ká
Ẹ ṣé, ìyá mi, thank you so much. Bẹ́ẹ̀ni.
Ojú lásán ni èèyàn ti kúrò church tán. Ẹ̀yin náà wò, wọ́n rí pásítọ̀ tó mú bọ̀dá ni tó fi ń protect rẹ̀. Wọ́n wá sọ fún àwọn ọmọ pé kọ́ máa fi band sọ́wọ́. Still àwọn èèyàn tún ṣì ń gbèjà wọn. Ṣé kò yẹ kó yé wa pé kò ṣojú lásán ni mo ti máa ń sọ?
Kì í ṣojú lásán.
Mi kì í bá wọn wí mọ́. Mo kàn máa ń sọ pé wo Olúwa ṣáà tú wọn sílẹ̀ nìkan ni máa ń sọ, because kò easy fún wọn. Àwọn ẹni tá à ń sọ yìí, mo gbọ́ pé wọ́n ti tún kọjá lọ sí Kotonu lọ ṣoògùn.
Ẹnìkan ti sọ ní comment section pé òun pàdé àwọn two big pastors ní Nàìjíríà tó ń wà ńbẹ̀ tó ń lọ ṣoògùn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní Kotonu náà tún lọ nítorí pé a ti ń pariwo kókó má ṣoògùn fún wọn mọ́ ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, ó mi pa àwọn oníṣẹ̀ṣe Nàìjíríà ti ń dínwó ẹ̀kú, ká dúpẹ́ lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ń dín wọn ẹ̀kú. Ẹ dẹ̀ bá wa dínkù tán ni, tẹ́ bá dẹ̀ tún dínkù tán, ó yẹ kẹ́yìn náà lè mọ àwọn nǹkan tẹ́ lè máa ṣe tó jẹ́ pé tó bá ti lè ń gbé wọlé Nàìjíríà báyìí, kó máa bàjẹ́ mọ́ wọn lọ́wọ́, kí gbogbo wa lè rọ́nù.
Fàájà nation, a máa borí wọn.
Bẹ́ẹ̀ni, bí tá a wà yìí, kò kí ń ṣàdúrà náà fi ń tòlù.
Ẹ ṣé, ìyá mi.
Àdúrà kan náà fi ń tòlù wọn, àdúrà tòlù, iṣẹ́ lèèyàn máa ṣe. Nítorí àwọn ọmọ wa la ṣe ń ṣe tá à ń ṣe, kó ṣe nítorí nǹkan kan, kó ṣe torí owó, torí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Ẹ̀yin náà ti kà nínú Ecclesiastes chapter 1 verse 4 ní ìsìn. Wọ́n ní ìran kan ń wá, ìran kan ń lọ ni. Wọ́n ní ṣùgbọ́n orílẹ̀ ayé yìí, wọ́n ló ṣe kí ni, wọ́n ló dúró títí tí báwa náà ti kà á. Kò sí níbì kankan àlejò sáyé. Tá a bá ti dàgbà, tá a bá tún dàgbà náà tún máa lọ, àwọn míì àtúndé. Ṣùgbọ́n kí la fẹ́ filẹ̀ fáwọn ọmọ wa? Ẹ jẹ́ ká jí.
Ẹ ṣé, ìyá mi.
Ẹ jẹ́ ká sọ. Ẹ ṣe wọn kúrò tì mí.
Ẹ ṣé.
Àti pé èèyàn ẹ dẹ̀ ti sọ, mo ti fún èèyàn kan ní ṣẹ̀bẹ̀ sọ pé Nàìjíríà ni wọ́n ti lè bá mo ti máa rí kinní yẹn rà.
Thank you so much. Ṣé ẹ lè ríra Nàìjíríà? Bẹ́ẹ̀ ni.
Ẹ ok, màá send receipt sí, torí mo ti ní kán sanwó sí account tẹ̀ send sórí WhatsApp mi yẹn. So màá send receipt yẹn sí yín. So that ènìyàn lè ẹ lè fún mi ní Fábúrò mi lè bá mi gbà, so that tó bá fẹ́ send ẹrù sí mi, á lè bá mi send ẹrù.
Wọ́n á lè connect. A máa yí send. Ok, all right. Ẹ ṣé.
Ọlọ́run á kún fún wa lọ́wọ́. Àwọn ọmọ wa wọlé wọn ní ọmọ lọ́mọ.
Àmín.
Lágbára lọ́wọ́ Elédùmarè, ẹ kú iṣẹ́ o. Gbogbo Fàájà nation àá fi kò sí ìlú méjì.
Yes ma, thank you so much. Ẹ ṣé.
Lágbára lọ́wọ́ Elédùmarè, àá bọ́ lọ́wọ́ wọn.
Àmín.
Àá fi ibi tó dálẹ̀ fáwọn ọmọ wa, inú wa náà dùn páwa náà filẹ̀ tó dá fáwọn ọmọ wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun, mo dúpẹ́
Ẹ ṣé ma, thank you so much ma. Ẹ jọ, ẹ̀yin tó kù tí mo fẹ́ gbé wọlé, ó ní message kan tí mo fẹ́ gbé.
Ẹ mo ti rí sà, ẹ ṣé sà.
Olórí bí kòkó Babangida, inú ẹ ti ṣé inú rẹ ti dùn báyìí?
Ẹ mo ti rí sà, ẹ ṣé sà.
Olórí bí kòkó Babangida, inú ẹ ti dùn báyìí.
Bàbá kò ṣe, daddy kò ṣe pé owó yẹn ni gidi ẹ ṣáà ẹ náà. Daddy ṣáà rí pé èmi náà kì í ṣe pé èmi náà ń sọ mi ò ń ṣọmọ bẹ́ẹ̀ bọ́. Ìgbà tí mo pè yín sà pé abáyé báyìí ni tẹ́lẹ̀ ti sọ pé kò tó rí bẹ́ẹ̀.
Gbẹnu lọ́wọ́ mi sọ fún ẹ fúnra mi sọ kọ́, mo sọ fún ọ yín pé máa fún ọ ní 500,000 àbí kí n fẹ́ 1 million tó ọlọ́gbà.
Daddy, nígbà yẹn tó ẹ sọ pé ẹ máa fún mi 1 million, mi ò ní nídàá ti ṣe wàhálà pé àwọn á ní òkè àgbàbá sọmọ àárẹ̀ sọ́ọ̀tì àkúrò lórí. Gbogbo àti tó máa send owó sí mi, send 5,000, mo wá send ẹ̀ padà sí account church.
So òṣìṣẹ́ ní padà sí account church ni?
Mo ti send 5,000 ẹ̀ kọ́kọ́ send sí account church padà. Ṣé mo send receipt sí yín?
Ẹ ọ yọ̀dà 10 tẹ gan tẹ́lẹ̀ yìí gan sí mistake.
Mo sọ bẹ́ẹ̀, mo ní ìdáwẹ́wàá náà mo sọ kúrò ní.
Daddy Benjamin.
Àgbà yà. God bless you.
Daddy, ẹ ṣe sà.
No problem.
Ẹ pẹ́ fún wa sà.
We are forever.
Ẹ bá kàn mọ́ mi.
Oh, no problem pẹ̀lú mi.
Mo ń bọ̀, bàbá Sarosa, mo ń bọ̀ sà. Now, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ wípé ẹ Faja Nation kì í produce result, gbogbo ẹ̀ lẹ́fẹ̀ẹ́ ká máa sọ fún yín pé ọ̀rọ̀ báyìí àti yanjú ẹ̀, ẹ̀ fi ń badmouth wa látìgbà tẹ̀dẹ̀ tí ń badmouth wa. Kí ló yọlẹ̀ fún yín? Fàjà ò ṣe nǹkan kan, wọ́n kàn ń pariwo ni. Case yìí láti yí àwo ni wọ́n dẹ̀ gbé wá sọ́dọ̀ mi ní bóyá bíi a month ago or 2 months ago, almost 2 months ago. Òun láti yanjú ẹ̀ sìn láláì láriwo. Ẹ̀yin mélòó lẹ gbọ́rọ̀ AK-47 lẹ́nu mi rí? Èmi ìlẹ̀ṣẹ̀ gbọ́ngbà tẹ́niyẹn ní ẹ wọ́n send 5,000 nínú 500,000, wọ́n send five. Bóyá wọ́n wá ṣe mistake, wọ́n rò pé bóyá 500,000 làwọn send ni ó jẹ́ kódà ìgbà tó pé 5,000 náà send. Ẹnìyẹn dẹ̀ ti confirm ẹ̀ sí, wọ́n dẹ̀ ti yanjú ọ̀rọ̀ yẹn. Ẹ dúró náà, tá a bá ń ṣe báyìí, ẹ dúró náà, a máa máa pariwo tó báyìí. Ẹ̀yin ò ní gbọ́, àwa gan ò ní gbà. Mr. Kálẹ̀ jẹjẹ fún yín ní 2 minutes torí mo fẹ́, èmi náà fẹ́ lọ ṣe nǹkan lẹ́nu. Ó yá, ẹ sáré sọ̀rọ̀, ká sáré ṣe gbogbo ẹ̀kọ́ akápẹ̀ yín ló kàn.
Ẹ jẹ́ kí kọ́kọ́ kí ẹ mo Samuel Member gidi tó dúró re ni wọ́n.
Bẹ́ẹ̀. Ah, wọ́n dúró tán o.
Ìjẹta Ìjẹta tọrọ yẹn lọ ní tí mo rí wọn bẹ́ẹ̀, inú mi kọ́kọ́ dùn pé wàá ṣe rí back to back fún wọn jẹ.
Ibo sister Bùnmi wà?
So now, wọ́n á kọ́kọ́ fẹ́ sọ ṣe rí lórí ọ̀rọ̀ wọ́n sọ pé wọ́n fẹ́ gbé Bible kìíní wá báyìí yẹn, ẹ má jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn waste time wa, especially ọmọ olórí kòkó tán ṣe ń lò tó náà ṣe bí èèyàn yìí. Ó ń try láti dìde, òun náà fẹ́ trend ni. Òun náà fẹ́ di ó di pásítọ̀ ńlá táwọn èèyàn máa mọ̀, kán lè máa kí tithe lè máa pọ̀. Òun lọmọ yẹn náà ń try láti ṣe bọ̀ ẹgẹ́. Ó jẹ́ fẹ́ fi ní dìde máa kó wa fàjá dìde. Inú mi dùn pé ní ẹ ṣe ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nígbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Bible, question tẹ́ kọ́ bí wọn, question ló mú mi sáré send invite. Question yẹn ni pé nínú Áfíríkà àti Bible, èwo lójú? Tẹ bá ti rí anybody tẹ fẹ́ welcome kìíní ẹ̀ nínú group yìí, ẹ jọ, question yẹn kẹ máa kọ́ bá mi bí wọn. Tí wọn bá lè dáhùn question yẹn, kán cancel Bible kìíní wọn yẹn, kẹ má accept ẹ, kọ́ má waste time wa. Program ní ìdùn gan, ó jẹ́ wà ó wà educative gan.
Gan.
Most of things gan bẹ́ẹ̀ ju àwọn tẹ̀yìn gan wá lọ. Ìkejì bẹ́ẹ̀ tí mo tún wá rí, because èmi náà máa rí gbogbo àwọn post yamayama wọn tí wọ́n ń post àtàwọn wèrè tó ń support wọn. Mi ò bá ní tí a bá ní anybody tó fẹ́ wá sọ ìrírí ẹ̀ nípa pastor, ẹ má allow wọn kí wọ́n contact yín lẹ́yìn mọ́. Ẹni tí ò bá ti lè jáde kó wá sọ bóyá níta gbangba, bí a kó má sọ mọ́. Tó bá wá sọ, kẹsẹ̀ wá yan àwọn tó máa investigate ẹ̀, kán wá lọ investigate ẹ̀, kí recording dẹ̀ máa wà pẹ̀lú ẹ̀, kó má máa fi bá Fàjà Nation jẹ́ báwa lójú, torí mo gbé gbogbo recording ìyá yẹn àti ìsọkúsọ àti gbẹ̀ tí wọ́n ń post, àwọn tí ò mọ bọ́rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ wọn.
Ṣé bára àwọn tó láwọn ń ṣọ̀rẹ́ wa náà wà lára àwọn tó lọ pè yá yẹn tí wọ́n ń béèrè lọ́wọ́ mi pé ṣé mi níbi tí yá yẹn ti ń jẹun lọ́wọ́?
Jẹ́rí nípa ti àwọn tó ń ṣoògùn fún wọn àtàwọn tí ó ṣoògùn fún wọn, ẹ̀ṣẹ́ rọ́pọ̀lọpọ̀ wọn náà, wọ́n ti ná account lọ́wọ́ fún ara wọn. Ìran kẹta wọn gan, ọmọ babaláwo ni wọn. Bọ̀gbà tí wọ́n rí pé kíní à business ńlá ni, owó wà bẹ́ẹ̀, lọ́pọ̀lọpọ̀ wọn ń convert ẹ̀ sí church yẹn. Tó ẹni tó bá fẹ́ gbọ́n ni kó kọ́ gbọ́n, because ìwọ tán ni kò má lọ church, tó bá ti lọ, tó bá ti mú ẹ mọ́lẹ̀, just know pé wọ́n ló fọwọ́ ara ẹ fà á. Tó nǹkan tèmi fẹ́ sọ láfikún ni.
Thank you so much.
Anytime from now, ẹ máa bí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tó bẹ̀rẹ̀ tán bá ti lè fún wa ní proof gidi díẹ̀, má ìkan waste time wa.
Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ sá.
Thank you so much, bàbá mi ní wá yín tì fàájà all the way. Bàbá Saro, ó yẹ sáré bá mi gbóhùn sókè sà. Ẹ bá mi unmute.
O ṣe owó tì mí.
Yes sir.
Aláì ò ní kún kékeré.
Àṣẹ Èdùmàrè.
Tó máa ṣí ẹ́.
Àṣẹ.
Ó kọ ọdún 2 kí n pé 70. Mo sì tún ṣiṣẹ́ o. Kódà night ni mo wà. By the way, I'm in London. Night ni mo wà. So mo ti láti nǹkan bí 3 hours mo ti ń try láti get ẹ̀. Mo ń lọ ibi iṣẹ́ báyìí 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 báyìí. Ìgbà wo ló tún máa wà on here? First of all, kí n tó sọ tí mo fẹ́ sọ.
Ẹ bóyá ọ̀la ní Sunday, a máa ṣe kékeré lọ́la sà.
Time?
Ó máa jẹ́ 7 p.m. Nigerian time.
Good. Now, one thing that I want to say before I leave for work is pé if only we Africans can think outside Quran and outside Bible, ilé ayé wa tó máa dáa. But we have been sold. Kò sí one way or the other. Àwọn people tí wọ́n ti mi ò mọ́gbọ́n tán dá tí wọ́n fi kó wa lápá sẹ́yìn. Èmi ti jágbọ́n tipẹ́tipẹ́ o nípa kínní yìí o, almost 30 years ago tí mo ti mọ́gbọ́n tí ẹ̀ṣẹ̀ ń ṣe yìí o. So if you can think outside Quran and outside Bible, ilé ayé wa tó máa dáa. Because ní UK tá a wà tí mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí, very few people ló lọ church o, if at all tán bá ń lọ church. Mo mì pé àwọn ọmọ ìlú. Anyway, mi ní pẹ́ lọ. Báwo ni mo ṣe máa get fàájà shirt yẹn so that
Ibo lẹ wà sà? Ibo ni location yín?
Proudly. Hmm?
Ibo ni location yín?
Ẹ fẹ́ kà mí Sumner Road.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ní inbox kí n mọ̀ bóyá ẹni tó wà ní UK ṣì ní díẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀ get ń bẹ̀. Bẹ́ẹ̀ ni. Ẹni yẹn wà ní Birmingham ní Coventry.
Oh, Birmingham. Can you give me your WhatsApp number?
Ok, ẹ ṣe ẹ fẹ́ kọ sílẹ̀ nsìn?
Mo fẹ́ kọ, mo fẹ́ kọ.
+234.
+234.
810.
810.
433.
433.
2419.
241.
Sweetie Yeti, thank you so much. Wọ́n ti fi sí comment section. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ chat mi lórí Fàájà T-shirt, ẹ lè mú WhatsApp number mi kẹ́ chat mi lẹ́yìn ètò. Ẹ ṣé, thank you so much, sir. Ẹ ṣé.
All right. Okay.
Yes, sir.
Thank you so much.
Yes, sir. Yeah. Aṣakẹ́ Fab, ó yẹ sáré bá mi gbóhùn sókè.
Hello, Uncle Rotimi.
Ẹ mọ̀ káàárọ̀ wọn, káàsán, kálẹ̀.
Ẹ káàsán. Well done, well done, well done. Ẹ kú iṣẹ́. Kò ní rẹ̀ yín o. Kò ní rẹ̀ gbogbo wa láṣẹ ìdùn lágbára Èdùmàrè.
Àmín o. Àmín o.
And thanks for all what you do. And I would just chip in something. Please, Uncle Rotimi. All the likes of you can't be doing something like this and not expect the elements like people like Lagbaija, or what do you call him, or what do you call him? The guy that you would please expect moles. Moles would definitely come. There will be moles among us. Please just be careful. Hire your guards. Limit your exposure as well to people. Please, because our pastors, yìí, àwọn olórí burúkú ni most of them, so they will send elements to you to come and study you, to come and
Lára nǹkan tí wọ́n sọ pé Lágbàáyé já sọ lórí live video lánàá ni wípé káláwọn làwọn handle case Olúalọ, pé láàrin oṣù kan àwọn á ti provide the result.
Láti rí ìyàwó ẹ̀.
Wípé and in addition, wípé àwọn ò get a result, pé for example sí lórí ọ̀rọ̀ lady tó ní HIV, àwọn ò gbọ́ nǹkan kan mọ́ lórí ẹ̀, and a lot of things tí mi expect pé kí wọ́n àwọn èèyàn bí wọ́n yẹ send ẹ̀ sí mi náà wípé àmọ́ ni kò má rẹran. We are not doing anything to please anybody.
Thank you so much. See it as a mọ̀.
Àmọ́ ni kò má rẹran.
They will come.
Wọ́n dẹ̀ ní wọ́n sọ, wọ́n ní àwọn ò kì í ṣe party, àwọn ò kì í ṣe member Fàájà. Mi ìdẹ̀rò pé bóyá tiẹ̀ ní register ta kọrúkọ ẹnìkan kan sí, because àwọn nǹkan tí wọ́n sọ yẹn, ó bomi tútù sí mi lọ́kàn gan pé à ẹni tẹ́mi mú bíi brother Tí wọ́n wá lè máa wá sọ irú nǹkan bẹ́ẹ̀ lórí live video.
See it on the other lighter side that thank God ó tètè fojú hàn ipe ẹni agbójúlé kì í ṣe ẹni àgbà. So tẹ bá ti tó bá dùn yín dé level kan, ẹ tún fàyàrá yín padà pé Olúwa ṣeun, at least Ọlọ́run tètè ó tètè fi ojú aṣebi hàn, the moles in our midst, pé Ọlọ́run tètè fi ojú wọn hàn. So just don't give him so much of attention or so much of relevance.
Yàtọ̀.
See him that ó máa àwọn tó sáré wá ni wọ́n máa tún sá, wọ́n máa lọ gbẹ̀yìn gbẹ̀yìn. So please, Ọlọ́run á túbọ̀ ṣì máa ràn yín lọ́wọ́, á sì máa ròyìn lágbára.
Àmín o.
And also, really, I'm so shocked that wọ́n náà láwọn pastors wa wọn ò yọjú.
Náà yọjú o.
After so much announcement and gbogbo publicity, ṣán láwọn ò gbọ́ ni, ṣán láwọn ò mọ̀ ni, àbí ẹ̀mí Ọlọ́run ò sọ fún wọn, àbí ẹ̀mí èṣù tó ń gbénu wọn tó ń sìn ò sọ fún wọn pé ó yẹ kán wà lórí platform yìí lénìí láti wá challenge gbogbo wa ń bí báyìí and láti wá pèrò sọ́kọ̀ wọn sí i? It's so disappointing pé ojú gbà mí tì fún gbogbo wọn pé what they said they carry, they can't come and defend it. So at what point is it that tó ń kó àwọn èèyàn, tó ń kó wọn nídè? Well, orí òkè ìdáǹdè làwà yìí ní agbára Ọlọ́run. A sọ pé a fẹ́ bí pé kò ní sí religion kan, kò ní sí religion A or sí religion B. What we stand for on this platform is ká kí we want to open people's eyes to the basic principle of life, which is love, love, humanity and truth. Lẹ́yìn yẹn, there is no other God anywhere. Lẹ́yìn kó kí a nífẹ̀ẹ́ ara wa, kí a nífẹ̀ẹ́ ọmọlàkejì wa, kí a help, kí we should be human in every approach of our life. And that is it. That is the bedrock. And our family too. Let our family be the utmost that it should be our focus. That's our main project tó yẹ ká gbé lọ́wọ́, ká dẹ̀ mójútó ní ká sọ ní lókùnkúndùn àbí báwo ni Yorùbá ṣe máa ń ṣe.
Ká mú lókùnkúndùn.
Lẹ́yìn yẹn, there is no other thing. So orí ibi ìbàyìí gan náà pè ní orí òkè ìdánidè. So we are losing people. We are à ń ṣí ojú àwọn èèyàn láti rí i pé nǹkan gbogbo eléyìí táwọn pásítọ̀ yìí sọ, olè ni wọ́n fi ń jà. It's all about the business aspect for them. It's the business for them, not the God. Ọlọ́run yẹn gan wọn àmọ́ Ọlọ́run tán láwọn ń preach about. So they don't know it.
Ọmọ o.
They don't know it. It's the business for them. It's the business for them. So as far as I'm concerned, shame on all of them, the likes of Baba Kidon Koruko Gilga. And they all Àwọn tó ń kórí jọ, tó ń rojọ́ lẹ́yìn.
Ta ló ní bàbá àràrùn?
You can imagine. I saw some videos that you sent on the platform the other time. I'm just like, ṣé pastor jẹ́ ní ó pe gbogbo àwọn elements yìí tó ń kórí jọ, tó ń kógun ti one person? Ẹ wá ro ẹjọ́ ẹ̀ lẹ́yìn. Is this pastors gossiping about a man that means no harm, just trying to liberate and open the eyes of people? It's so sad that these are the elements that they call themselves man of God. Èèyàn èṣù ni wọ́n. They should be called man of No, Bàbá Gilga yẹn, èèyàn èṣù ni.
Sátánì.
Aláre alágàbẹ̀gàbàgebè, alárekérekè, ìwà obìnrin ló wà nínú ẹ̀, ṣe yìí ṣọ̀hún ṣekúṣẹ́ yẹ òun ni. Ẹ ti ẹ ìwọ lọ ṣàkà òṣòkò where if you are for Christ, stand for Christ. If you are for kí lórúkọ ẹ, stand for ìwọ ní kẹ́ ṣe bí kẹ́ ṣe tọ̀hún, ẹlẹ́nu méjì, àgbàlagbà. Ah ah, very shameless old man. Well done, Uncle Rotimi.
Thank you so much, Ìyá.
God bless you. Ẹ jọ̀ọ́.
Thank you so much.
The more that wọ́n ti fojú wọn hàn, ẹ jọ̀ọ́, ẹ má hàn náà wọn by giving them so much attention and time.
Ẹ kò wọ́ ọ̀tẹ̀.
See them as moles. Just a little bit of your time and move on, and just don't give them relevance. They want to be relevant, but please don't don't give them that attention.
Thank you so much.
Thank you so much.
Move. Faja all the way, we move. Sister Fetuga Adeshola, ó yẹ sáré bá mi gbóhùn sókè. Sister Fetuga, ṣe wà ń bẹ̀? Àṣàbí Àdé, ó yẹ sáré bá wa mí.
Àṣàbí nìyẹn, bro. Ṣé wàá pa?
Mo wà o, mo wà o, mo gentle o.
Ṣé inú mi dùn Pé mo tẹ̀ join life ilé wípé mo ráyè. Ṣe ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní bóyá bíi 3 years ago. Ara man yẹn ò yá seriously. Wọ́n family man yẹn ti wá gbé man yẹn kiri gan from church to church, gbogbo bí náà ṣàgbédé títí délé babaláwo, ara man yẹn ò yá. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? So ló bá di ọjọ́ kan, bàbá arúgbó kan wá kí wọ́n lé, ó dà ìpó ní ṣègùn ni. Bí bàbá yẹn ṣe wá wo máà tó sick yẹn títí, wọ́n ní, "Ah, ah, arákùnrin, kí èèyàn sick kó tún máa gbàdúrà ikú fúnra ẹ̀, kó tún máa gbàdúrà ikú débi pé ó tún gbógun jẹ kò kú sẹ̀." Wọ́n wá ń sọ fún yín pé àní ilẹ̀kùn ọ̀run àbí ilẹ̀kùn ikú ò ní ṣí fún ọ àfi tó bá jẹ́wọ́. Wọ́n ní kó jẹ́wọ́. Ó wá ní kí ni kóun jẹ́wọ́? Wọ́n ní kó jẹ́wọ́ sẹ̀, kó ronú nǹkan tó ti ṣe, tó ti ṣẹlẹ̀ ní sàkání ẹ̀, ipe kó jẹ́wọ́. Máa yẹn kọ́ kò sọ̀rọ̀. Àkọ́bí ẹ̀ kú, èyí tó tẹ̀lé kú, ó dẹ̀ wà lórí àìsàn. Ọmọ mẹ́rin ló bí. Last born ẹ̀ kú, ó wá kó ẹyọ kan sí lọ́wọ́. Ìgbà yẹn ló ní ó ní tóun bá máa jẹ́wọ́, ó lóun fẹ́ kán pe gbogbo ènìyàn jọ.
Táìdẹ̀ ni máa ń tà ń sọ yìí náà, ṣé pásítọ̀ ni àbí nǹkan kan?
Kì í ṣe pásítọ̀ o. Ó ní tóun bá máa jẹ́wọ́, ó lóun fẹ́ kí àwọn ènìyàn kí ó pọ̀, kí èrò kí ó pọ̀ gidi. Wọ́n wá gbé lọ sí gbàgede. Ọ̀rọ̀ tí mo sọ, Àkútè ló ti ṣẹlẹ̀. Wọ́n wá gbé lọ. Bí wọ́n ṣe wá ní kó jẹ́wọ́ nìyẹn. Ó wá ní kápẹ́ńtà ni, kápẹ́ńtà, àwọn tó máa ń ṣiṣẹ́ kápẹ́ńtà ilé, tó máa ń ṣiṣẹ́ ilé. Ó wá léèyàn kan kàn pé lọ́jọ́ kan ní pé àwọn nídìí èèyàn bíi 50, wípé wọ́n fẹ́ lọ bá wọn kan pillar, wọ́n yẹn máa ń kà sí pillar yẹn. Wọ́n máa ran concrete lẹ́nu lórí ẹ̀. Ó ní wọ́n fẹ́ lọ kàn, wípé àwọn nídìí bíi kápẹ́ńtà bíi 50. Ó ní ní tilẹ̀ tọ́lọ̀, ó dẹ̀ wá èèyàn bíi márùn-ún. Ó ní èrò ṣàpọ̀, ó ní wọ́n load àwọn sínú bọ́ọ̀sì wípé káwọn máa lọ bẹ̀. Ó nígbà tó di àkóríta kan, ó ní mọ́tò yẹn dúró. Bí mọ́tò yẹn ṣe dúró ni wọ́n bọ́lẹ̀, wọ́n fi nǹkan bo ojú àwọn. Wọ́n dẹ̀ fi nǹkan bo ojú everybody. Wọ́n nítorí pé àwọn ò fẹ́ kí wọ́n mọ ọ̀nà ibi tí wọ́n lọ, wípé gbọ̀ngàn mọ̀ wọ́rí pé kò séwu. Ó ní wọ́n kó àwọn débẹ̀. Nígbà táwọn máa débẹ̀, ó ní àwọn ọmọbìnrin kéékèèké ni wọ́n so mọ́ irin. Bẹ́ẹ̀ ni, virgin girls, àwọn ọmọbìnrin tó wà láyé tó ń mí lọ ní káwọn ọmọ kan mọ́ kán máa rọ bí kán máa rọ concrete sínú ẹ̀. Ó ní it was a church, not foundation church náà fẹ́ láti ẹ̀ mọ̀ church náà kọ́, because it's a very big auditorium.
Ah.
Ṣẹ́rí, mo máa ń sọ kíní kan, mo ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń sá eré.
Wọn ò dẹ̀ rántí pásítọ̀ tí wọ́n bá ṣiṣẹ́.
Wọ́n kí ni ó ní nígbà tó ń wá débẹ̀, òun wá wò pé láyé òun ò lè ṣe. Wọ́n á ní nínú kó ṣiṣẹ́ kó gbowó àbí kẹ́mi ẹ̀ kúkú lọ sí bíbá. Every other person was shaking, such as likewise him too. Like everybody was surprised, but they have no choice. Lójú ìbọn ta ni ẹ tó ní ṣiṣẹ́? Ó ní báwọn dẹ̀ ṣe ṣe tán, ó ní nànà dẹ̀ di ojú àwọn padà. Ó ní mọ́tò táwọn ń gbé, ó ní no number, àwọn ò tí ì rìn jìnnà tán ti yọ plate number mọ́tò yẹn. Ó ní ọlọ́pàá pẹ́ wà pẹ̀lú àwọn, ọlọ́pàá wà pẹ̀lú àwọn, bẹ́ẹ̀ ni àwọn sójà wà pẹ̀lú àwọn. Ó ní gbogbo àwọn tó kó àwọn lọ́wọ́ làwọn ò rí ojú wọn. Now, mo máa ń sọ kinní kan, ìwọ tó lọ bẹ̀rù ọ̀run àpáàdì, o ò fẹ́ lọ jónú náà, kò sí inú iná kankan bí kankan tó ń lọ o. Wo ìwọ tí iṣẹ́ ọwọ́ ẹ̀ bá dá ẹ lójú, wàá tún padà wálé ayé again. Ìwọ tí ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ ò bá da, inú igi ló ń lọ, àbí kán sọ ẹ́ di kankan, àbí kán sọ ẹ́ di òkúta, àbí kán fi ẹ́ síbi kan tíyà ti máa jẹ́ ọ, kán cast ẹ sínú ewúrẹ́, àbí kán cast ẹ sínú àgùntàn.
Iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa determine ibi tó ti máa lo next life ẹ̀. Tí next life ẹ bá dá, wàá padà wá. Now, for that man to speak, he said òun ò kí òun gbogbo ìgbà tó àwọn ìyàwó ń gbé òun lọ sí ọ̀dọ̀ pastors tó ń ṣe tó ń wọ̀n tó ń ní pé kó máa gbàdúrà fún un, ó nítorí òun ò ṣàìsàn, òun ò mọ̀, ó ní bóyá fear ló jẹ́ kó òun sì pé kò ní kò sí nǹkan kan tó ṣe, and he just started the sickness like that to the extent kò lè gbé apá, kò lè gbé ẹsẹ̀, gbogbo ẹ̀ kàn jọ gbọ̀lọ̀jọ̀wọ̀ sílẹ̀ ni. Wọ́n ti gbé lọ sí hospital, wọ́n ti gbé lọ káàkiri, nothing happened, but finally, finally, ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ and he died.
Yí àwọn lè ṣẹlẹ̀.
Ó ti pẹ́ gidi kó tó di pé màá yẹn ṣe wá jẹ́wọ́, máa tó jẹ́wọ́ yẹn ni. Okay, let me now tell you my own personal experience. This is my own personal experience. Wọ́n sọ fún mi, ó ní bọ̀bọ̀ kan tá a jọ ń ṣiṣẹ́ ní rédíò ẹ̀ ní TV station nígbà yẹn, nígbà tí mo wà school. So àti lose contact tipẹ́tipẹ́, kàn di ọjọ́ kan ni wọ́n á invite mi sí church kan.
Kí lorúkọ church yẹn? Kí lorúkọ pásítọ̀?
CAC ni.
Kí lorúkọ ẹ̀?
CAC ni.
Kí lorúkọ pásítọ̀ yẹn?
Ah, ẹ ṣáà ní sùúrù, ẹ jẹ́ kí n máa bọ́rọ̀ ló pọ̀.
Kí lorúkọ pásítọ̀ yẹn sẹ́?
Kọ́ńbù.
Oh, sorry, ẹ send request again. Mo máa ń fẹ́ ẹ tí o bá ti jẹ́ àlọ́ àlọ́ omi ò Jésù ṣe wà ń bẹ̀. Ẹ sáré bá mi gbóhùn sókè, ẹ bá mi send request again.
Bẹ́ẹ̀ni, ẹ káàsán sá, ẹ káàsán gbogbo ní. God bless you.
Yes.
Àwọn tí you are doing a fantastic job.
Ẹ ṣé mà, ẹ ṣé.
Mo ń gbọ́ tó ní wọ́n send ikú láti ní June kìíní lọ, ṣé June 9 ni?
Wọ́n send ẹ̀ ní May.
Ikú yóò tí ì dé ni.
Wọ́n send ẹ̀ ní May. Bọ́n ṣe wá send ẹ̀ ní May, June 8 ló yẹ kí ikú yẹn dé. Èmi rè ní June 2021 o.
Honestly. À ń dúró de kú yẹn o, kò dẹ̀ ní dé.
Ó máa dé sórí ìrandíran wọn, sórí wọn, sórí ìrandíran wọn.
Kò dé ń ṣe yìí náà, ẹ̀yin olóṣèlú, ẹ̀yin lè máa kú tọmọtọmọ tí ẹ ti ara. Then ex pope wà yẹn, ọ̀rọ̀ tó sọ, in fact, mo kàn wà dazed.
Ah.
Mo kàn ń pariwo ní pé really, mo ń Pé ṣé iye èèyàn ẹ̀ ń gbọ́ nǹkan táwọn G.O yín ń ṣe, ẹ̀ ń gbọ́ nǹkan táwọn pastors yín ń ṣe?
Ìyá mi.
I don't understand. And tó bá tẹ̀ ti di àárọ̀ láǹṣẹ́, ẹ máa tó bí èèrà, ẹ máa tẹ̀sí lọ bá àwọn people yìí. I don't get it. I don't understand what is going on, what's happening. Ṣé ẹ̀yin ò lè pẹ́lẹ́ dà yín ní kẹ́ àbí kẹ́ jókòó sílé yín àti how many years lọ́chọ̀ọ̀ṣì kókò máa ṣe mí, kókò ṣe mí, for the fact pé mo ní health issue, yes, báwọn kan tí mo pé ń tẹ́ pé mo kọ́ ní church ní time yẹn ni mo ṣe ní health issue. I just say F off and say you can say whatever you like, I don't care.
Ṣáwọn tó wà ní church, ṣé wọn ní Ṣé wọn ní health issue?
Ṣẹlẹ̀.
Ṣáwọn tó wà ní church káàkiri, wọn ní health issue?
Kò yé mi ò. Mo ní nǹkan tó bá máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Then to the ex pope, àyè ń gbọ́ tó ní pé bàbá tó bí góńgó góńgó, and this guy has to run for his life because kò fẹ́ wà involved in what they are doing, and still àwọn kan ṣì máa condemn ẹ pé they are exposing your dad, they are exposing. Really, are you being serious? Because I don't understand. Àwọn church ló máa sọ fún mi pé kẹ́ máa tà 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 tà, àwọn dẹ̀ ń tà tà tà, àwọn obìnrin olóbìnrin. Ìwọ single lady tó ti fọkọ, tó bá rí ọkọ tó nice, tó bá bẹ̀ wá ní òfẹ́ kó fọwọ́ kún. I don't get it. You are an adult. Pásítọ̀ tó sọ pé kó má dókó, kó má dókó, òun dókó. I don't understand. Èmi máa sọ wà ní raw person, ẹ má bínú, that's the way.
Ẹ sọ, you are free, ma.
Èmi ò mọ bó ṣe ń code nǹkan.
Bẹ́ẹ̀ni.
Because I'm an adult, mi ní láti máa ní òkú àtòbà, I will mention it. Ṣé rí, people, please wake up. Please wake up. Ìlú òyìnbó tá a wà yìí, wọ́n ṣe vigil bí báyìí. I don't understand.
Ó ní story kan lára àwọn church owners yẹn, Kwara náà nílé tí máa jáde. Ó ní story ẹ̀ kan, as a matter of fact, ma.
Only past people tí mo máa kó máa ń ṣe vigil
Bẹ́ẹ̀ni.
níbí báyìí ni àwọn bíi Redeem. Bó ṣe láwọn òyìnbó yìí, wọ́n ń ṣe vigil o. In fact, one hour dé service wọn, wọ́n ti lọ́ọ́ dé tiwọn. Àwọn pastors wọn jẹ̀gẹ̀rẹ̀ gay ni. Mo wọ́n ti pa church kan tí mo lé ní street. Pastor, he was a gay man. Ìgbà tí mo gbé gay kẹ́, mo sáré kó mi, ó yọ ọmọ mi kó ń bẹ́ẹ̀ pé gay kẹ́, kọ́ bá lọ sọ bọ́ ti dàkúdà fún mi. Mo dẹ̀ ra yọ ọmọ mi kó ń bẹ́ẹ̀, mo dẹ̀ ra jókòó lé nítorí ìfẹ́ wàhálà.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, please, things are happening.
Bẹ́ẹ̀ni.
Things are happening. Things are happening every day. Tẹ bá kó ìfẹ́ máa wọ Oyèdépò olóyè burúkú yẹn. Ó lóun fẹ́ ọ̀dẹ 4,000 pastors. Is it bí ẹ̀tọ́ ṣé ó ṣe complain ni? Kò yé mi. Ìwọ tó níṣẹ́ wàá fiṣẹ́ sílẹ̀ wá lọ́jọ́ ẹ̀ pastor. Wọ́n ní uncle kan, my uncle was an architect. He's a pastor with him. Pastor Oboko ó lè wà kàn máa Patrick Oboko is my uncle. Tèmi uncle mi yẹn, in fact, ìjọ tí mo ní wọn, mo ń sunkún ni wọ́n lórí ní hospital pẹ̀lú ẹ̀gbọ́n mi. I was shedding tears. Mo ní ṣé uncle mi lélẹ̀, and he's still doing the pastor up to date. Kò ní kókó nothing to, I mean, in fact, mo sunkún ìjọ tí mo rí wọn. Mo láti pẹ̀ gbọ́ mi pé wá, ṣé ẹlòmíì nìyẹn ní àbí uncle wa? Àwọn náà kó ẹni o. Mo ní ẹ́. In fact, I don't understand. In fact, mo láti chat mo ní, "Are you still a pastor?" Ó ní, mo ní, "Uncle, really? You are still a-" Oh God. But kò sí nǹkan tẹ́lẹ̀ sọ fún tó máa gbọ́ because it's always gonna clock 73 years. Kò sí, because ó ti ń ṣe, uncle mi was an architect. Ó ń ṣiṣẹ́. In fact, tó bá design ilé fún yín, in fact, orí yín máa dàrú ni. Ibi tó ń wọ wá talented dé, bó ṣe gbà Jésù yìí báyìí, ó fi iṣẹ́ sílẹ̀. Eré la pè é. First, ó kọ́kọ́ ṣe díẹ̀ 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 díẹ̀. Kí tó mọ̀, ó ti fi ṣẹlẹ̀. Mo pẹ̀gbọ́n, mo ní ṣọ́ọ̀pù ẹ̀ wà òkè ṣá. Ìgbà ẹ̀mí tẹ̀ tí wà liberated báyìí o, because ilé tí wa, èmi stubborn, ọmọ pé mi, èmi burú gan, mi ráyè. So mo kò wọ́n pé ṣé máyì wà òkè. As time goes by, tí wọ́n á sì lóyìnbó, I didn't hear for a while. After one, gbọ́ pé ìyàwó wọn kú. The next thing tí máa rí, my uncle be shadow of himself, honestly. Jẹ́ni pé kọ́ máa bèrè owó school ọmọ, kọ́ máa bèrè. I don't understand. Mo ní ṣèbí Pásítọ̀ Adébóyè lẹ́ bá ṣiṣẹ́. Ṣé Pásítọ̀ Adébóyè ò fún yín lówó ni? Kò yé mi. Pẹ̀lú gbogbo owó tí bàbá yẹn ní, kò lè tọ́jú àwọn pastors ẹ̀. Ẹ̀ dẹ̀ ṣe ń lọ síbẹ̀. Ó lé bukọ Adébóyè Oyèdépò sí. Ó fẹ́ lọ bí ó rẹ̀ ti ṣe business ní, kò yé mi. 4,000 pastors and those stupid and gullible people. Ẹ̀ wá gbé báàgì ẹnu àwọn olóòlù pastor. Is a pastor a paying job? I don't understand. Is it a paying job? Can that sustain you and your family? Can that, to everybody listen to me, can that sustain you and your family as a pastor? Èlé ló ń fún yín? I've seen ya, mo ti ṣe example uncle mi. Up to today, ìgbà mi ti máa ń sọ̀rọ̀ pé tẹ́ bá gbọ́ voice mi, ó dàbí kí n máa ké, máa ń ké fún uncle mi pé, what is all this? Please, people, please, I beg you, please. Àwọn people yìí, wọ́n kọ́ ẹ slave yìí ni. Tó bá fẹ́ gbàdúrà, jókòó sílé ẹ̀ kó gbàdúrà. Pẹ̀lẹ́ dá ẹ̀ torí ẹ̀ mú torí àwọn ọmọ ẹ̀ kó pray fáwọn ọmọ ẹ̀. Èwo ni pásítọ̀ máa sọ pé àwọn ló ní right lórí ọmọ ẹ̀? No. No way, nobody has right over my child. Nobody. Ìgbà tí wọ́n lọ sọ èmi burú. Ìgbà tí màá kọ́ ni no. My pastor máa wọ́n ní, No, I'm not doing this." All of because I just don't know how to explain it. Mo dẹ̀ tún ní gift.
Kì í ṣojú lásán.
Everybody, I just want to say this. Mo ìjọkọ̀ mo join program yìí, bàbá bàbá ó tì mí. Mo wá sọ fún ọ̀nà mo ní, Olúwa jọ, àwọn tí wọ́n ń gbé pásítọ̀ sí, wọ́n sọ̀rọ̀ wọn káàkiri. I want to know who these people are. Tí máa parọ́ náà rí mi, ẹlẹ́dàá ẹlẹ́dàá everybody rí mi rà. Bàbá ó tì mí, mo sùn ó. Mo wá lálàá pé mo rí àwọn kan, wọ́n pọ̀. Mo wá ní àwọn wo lélẹ̀? Ọwọ́ kọ̀yìn sí mi. Mo wá ń béèrè nílẹ̀ mi ẹ̀ pé àwọn wo lélẹ̀? Ọwọ́ náà àwọn pastors ni o. But most of them are fake pastors. Mo ní, what? Mo dẹ̀ tají. Oorun tó bò mí ìgbà tí mo tají. Títí díẹ̀ ní ìmí ìrọ́jú wọn, mo kàn máa ní ojú wọn fèsì máa ń lọ́rùn alátòfẹ́ olùkọ́ fún mi jọ ẹ̀ jọ. Mo kò fẹ́ rí o kó bàjẹ́ iye kan nù wọn. Ìkọ̀ mo ti ń bọ́ Adébóyè yín lọ sọ́nà babaláwo. Kó ohun yìí náà, gbogbo wọn ló ń ṣe something. Ṣé ojoojúmọ́ lọ́lọ́run ṣe miracle ní? Kò yé mi. Ẹ Pastor Jerry, ojoojúmọ́. God doesn't work like that. He's not a magician. He's not. To everybody listening, Ọlọ́run ò kì í ṣe magician. Àwọn pastors yìí, èwo ni kọ́ máa ní immediately miracle? No, it's a lie.
Not true. I used to go to church. That is not true. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ́wọ́ àpẹẹlẹ tó.
Ẹ ṣé, thank you so much.
So people are to saying Baba is an antichrist. He is not an antichrist. Èèyàn tí Ọlọ́run gbé dìde láti la ojú yín ni. Èèyàn tí Ọlọ́run gbé dìde láti fi wọn àwọn èèyàn pé àwọn pastors yìí, wọ́n ń ṣe nǹkan burúkú, wọ́n dẹ̀ èèyàn burúkú dẹ̀ ni wọ́n. Ìwọ tó bá dẹ̀ gbọ́ ni kò gbọ́, ìwọ tó bá dẹ̀ fẹ́ gbọ́ tiẹ̀ báyìí nìyẹn.
Ẹ ṣé.
Ọlọ́run ṣáàlù gbogbo wa. Ẹ ṣé gan.
Thank you so much. Mi ní wá yín tí, thank you so much.
Rotimi.